Sí Bíbélì wa sí ìwé Jòhánù orí 1. A fẹ́ ka ẹsẹ̀ 12. Jòhánù orí 1. Tó o bá ti ní Bíbélì, má wulẹ̀ tan fóònù. Tó o bá ti tan fóònù sí báyìí, ìsìn ló máa dá WhatsApp lóhùn. Jẹ́ àjọ wò ní orí móhùnmáwòrán, wọ́n ti gbé sókè fún wa. Ẹ jẹ́ ká jọ ka papọ̀ o. Fi agbára fún láti di ọmọ Ọlọ́run, àní àwọn tó ṣe kíni tí ó gba orúkọ rẹ̀ gbọ́. Ó wá fẹ́ kó sọ sí ara ẹ wípé mo gba orúkọ ọmọ Ọlọ́run gbọ́. Mo gba Jésù Kristi gbọ́. Mo di ọmọ Ọlọ́run. Mo gba Jésù Kristi gbọ́. Mo di ọmọ Ọlọ́run. Mo ní agbára nípasẹ̀ Jésù Kristi láti ṣe ohun gbogbo. Jésù Kristi Olúwa wa. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kí ẹ̀rọ tó ń mú ohun tó ń gbóhùn sókè kó wà ní àárín ìjọ. Tá a bá wò ó, ó ti tó bí ọjọ́ mélòó kan tí a ti ń dá wa ní àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ó sì wù mí kí àwa náà ká mọ̀ ọ́n. Kì í kàn ṣe wípé ká máa gbọ́ nìkan, torí pé ohun tí a bá gbọ́, òun ló máa di ìgbàgbọ́ fún wa. Nígbà tó bá di ìgbàgbọ́ fún wa ni a tó lè mú lò. Ohun tí a sì ń pè ní ìgbàgbọ́, pàápàá ìgbàgbọ́ ní ọ̀rọ̀ Ọlọ́run tá à ń pè ní ìgbàgbọ́, ó jẹ́ nǹkan tó ní agbára. Ṣùgbọ́n nígbà tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kó tó di pé yóò ṣiṣẹ́, ọ̀rọ̀ Ọlọ́run tó gbọ́ yẹn yóò kọ́kọ́ bá nǹkan tó ti gbàgbọ́ tẹ́lẹ̀, yóò kọ́kọ́ bá jìjàkadì. Fún àpẹẹrẹ nísìnyí báyìí, ẹnìkan ti gbàgbọ́ wípé ohun tó ń là kọjá, Ọlọ́run ló fi ń dán òun wò. Ìgbàgbọ́ ẹnìkan ni pé tó ń là kọjá yìí ó, Ọlọ́run mọ̀ sí i. Ó wá gbọ́ wípé, ó wá gbọ́ ẹ̀kọ́ Ọlọ́run wípé Ọlọ́run kì í ṣe bí aláàánú ni, ó sì pọ̀ ní ìṣoore. Tẹ́mọ̀ pé ó ti di nǹkan méjì. N tó wà nínú rẹ̀ tẹ́lẹ̀ yẹn, ọ̀rọ̀ tó ṣẹ̀ṣẹ̀ gbọ́ gbọ́dọ̀ borí ẹ̀, ó máa borí rẹ̀, ó máa borí n tó ti gbọ́ tẹ́lẹ̀. Tó bá ti wá borí ẹ̀ yẹn, ìgbà yẹn lónà ó tó lè gbé ìgbésẹ̀ lórí n tó gbọ́. Hallelujah o. N ló fi jẹ́ pé ẹ máa wo ọ̀pọ̀lọpọ̀ nínú ìjọ, wọ́n kàn jẹ́ olùgbọ́ ni, wọ́n kì í ṣe olùṣe. Ọ̀pọ̀lọpọ̀ wọn ò fi ṣe kà. Ohun tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó bá di pé ká gbé ìgbésẹ̀ tàbí ká sọ̀rọ̀, ohun tí wọ́n mọ̀ tẹ́lẹ̀ ni wọ́n ó ṣe. Kì í ṣe tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́. Hallelujah o. Kì í ṣe tuntun tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́. Lóòótọ́ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn tuntun ni. Ṣùgbọ́n tí wọ́n ti ń ṣe é bọ̀ láti ẹjọ́ yẹn, eléyẹn ti wọnú àgọ́ ara wọn, ó ti di ẹran ara àti ẹ̀jẹ̀. Hallelujah o. Ó ti di kíni? Ó ti di ẹran ara àti ẹ̀jẹ̀. Ló fi máa ń jẹ́ pé tẹ́ bá wò ní church, tẹ́ bá wàásù, ẹni tẹ́lómi kan jẹ́ olùgbọ́ lásán, kì í ṣe olùṣe. Kéèyàn tó jẹ́ olùgbọ́ àti olùṣe, yóò gbọ́ ọ̀rọ̀ yẹn gbọ́, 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 tàbí kó jẹ́ ẹni tó gbọ́ tó wá lọ sílé, tó náà wá lọ jókòó títí ṣe àṣàrò lórí ẹ̀. Hallelujah. Á jẹ́ ẹni tó gbọ́ ọ̀rọ̀ yẹn tó náà wá padà lórí tí ìlànà ṣe kí ni o, tí ń ṣe àṣàrò lórí tó gbọ́. Torí pé téèyàn bá gbọ́ òótọ́ kan, tó bá gbọ́ òótọ́ kan, kó tó lè gbé ìgbésẹ̀ lé lórí, òótọ́ yẹn yóò bá irọ́ tó ti mọ̀ tẹ́lẹ̀, yóò bá jìjàkadì. Arákùnrin ìlú mọ̀ọ́ká kan ó post fídíò wa kan, wá lọ wo abẹ́ comment, pàápàá tó sọ̀rọ̀ nípa wípé má fi àákò iṣẹ́ Má fi ṣòfò ní church. Ẹnìkan wá kọ́ síbẹ̀ yìí pé, ah, ó tiẹ̀ wá dójú ẹ̀ báyìí, ó kọ́ lédè òyìnbó ni ó wípé ó dójú ẹ̀ báyìí àti ẹ̀ mọ̀ níta gbàgbọ́ o. Pásítọ̀ eléyìí ó sọ yìí, pásítọ̀ eléyìí ó dáhùn eléyìí. Ẹnìkan kọ́ síbẹ̀ pé ṣé mọ̀mọ́ ní ìwọ ni? Wípé sọ gbọ́n tí ẹni yẹn ń wàásù só yí ẹ. Hallelujah. Mi rí ẹni bẹ́ẹ̀ bú. Àwọn tó ti ń gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti form a lifestyle sínú ayé ẹ̀. Nísìnyí mo sọ fún yín pé bóyá ẹnìkan gbà pé tó ń là kọjá, Ọlọ́run ló ń dán wò. Ẹni tó gbà pé Ọlọ́run ló ń dán wò tó wá gbọ́ yín pé wọ́n sọ pé dìde kó o sì mọ́ rìn, gbàgbọ́ ẹ̀ mọ́ dáadáa, kò ní í gbé ìgbésẹ̀ tilẹ̀ tìǹú ẹ̀ tẹ́lẹ̀ tí ó wà ń bẹ̀ yẹn tẹ́lẹ̀, ìyẹn ni ó sì máa lò lọ. Hallelujah o. Ṣé mọ̀ pé ẹ má jẹ́ ojú yín lójú ẹni tó ṣe yí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ bóyá inú ìgbàgbọ́ kan tàbí ẹ̀sìn kan ló ti wá, tàbí pé ibi tó ti wá tí nǹkan bíi emergency bá wáyé, nǹkan tó jẹ́ ìjayà, bóyá irú èèyàn bẹ́ẹ̀ jẹ́ ẹni tí mo sọ yí pé ah, orí ìyá mi o. Ẹ rí i pé tó bá wà nù church, irú nǹkan náà wáyé dípò tí orúkọ Jésù, kí ni ó sọ? Ìyẹn ti wà program into his or her system. Ìṣèjọ́ kan ló máa yí padà. Kí ni mo ṣe ń ṣe àlàyé yìí ni pé ká má jẹ́ ẹnìkan tí ó kàn máa wá sí ìpéjọpọ̀ tá a kàn gbọ́ tá ò ní lọ lé láti lọ gbé ìgbésẹ̀. Sọmọ pé gbogbo ohun tó o bá ń gbọ́ tó o bá ti gbé ìgbésẹ̀ kò tí ì yí ọ. Kò tí ì yí ọ. N ló ń affect school wa náà fi sọ pé education is a scam. Tó bá ṣàkíyèsí ìgbà tó wà ní institution, ó rí i pé ó ń ka ìwé láti pass ni, kì í ṣe láti mọ̀ láti mú lò. Ta ló ṣàkíyèsí tí mo sọ yẹn? Ìgbà kì í sọ̀rọ̀ yunifásitì nìkan, secondary school gan. Tó bá ṣe yí pé nígbà tá a lọ sí school, a lọ kọ́ ẹ̀kọ́. Nígbà tá a kọ́ ẹ̀kọ́, kì í ṣe pé kákan pass kọ́gà wa sọ pé a yege ni. N tá à ń fẹ́ ni wípé a fẹ́ mọ nǹkan yẹn bí ìgbà tí àlọ́ kọ́ṣẹ́ ọwọ́, ìgbà tí sẹ́ni tí ó wà láì níṣẹ́. N tó fà á nìyẹn tó fi jẹ́ pé ẹni tó ṣe agronomy, tó ṣe BSc in agri, bank ní ṣiṣẹ́. N tó fà á nìyẹn. Ó pass jáde, kì í ṣe pé ó fẹ́ practice iṣẹ́ àgbẹ̀. Ó kàwé, ó gboyè. Ṣùgbọ́n gbogbo bó ṣe kàwé tó gboyè yẹn kò ready, ó kàn mọ́, ó mọṣẹ́ elérè fẹ́ pé jẹ́ mọ́ nítorí ìgbáradì fún ìdánwò ni. Òun ló fà á tó fi jẹ́ pé ẹni tó jẹ́ lecturer yín tó ń kọ́ yín ní business administration kò ní í dá iléeṣẹ́ kan lẹ̀. Tí ẹni pé kó gbọ́ kó kọ́ yín, kì í ṣe pé kó gbọ́ kó mú lò. Ṣùgbọ́n nínú ìpéjọpọ̀ sẹ́ni à ń gbọ́ ká mú lò ni. À ń ṣe kí ni o? Ká gbọ́ ká mú lò, ó ní à ń wàásù fún. Ó gbọ́ ìwàásù kan ní orúkọ Jésù, ó ní agbára, orúkọ Jésù ó lè ṣe ohun gbogbo. Ó lè wà nú làkàkà, ó ṣe ṣe gan bóyá làkàrà ló lá, ó lè mọ̀ rántí o, ó lè mọ̀ rántí láti porúkọ Jésù. Torí pé kí ni kò tí ì wọ ọ̀rọ̀ yẹn, ò tí ì di omi ara àti ẹ̀jẹ̀ rẹ. Hallelujah. Now, tí mo pé ká jẹ́ kí microphone wà láàrin church ni pé mo fẹ́ béèrè lọ́wọ́ wa. Báwo ni ìwọ ṣe mọ Ọlọ́run sí? Tí n bá bi ọ́ lè pé irú èèyàn wo, irú ẹ̀dá wo ló mọ Ọlọ́run sí? Tẹ́nìkan bá rí ọ nígboro tó yẹ pé ó yá o, lọ́ tiẹ̀ ṣàlàyé bó o ló ṣe mọ Ọlọ́run sí. Kí ló wí fún un? Ó yá o. Àwa wo la mọ Ọlọ́run? Irú èèyàn wo la mọ Ọlọ́run sí? Irú ẹ̀dá wo la mọ Ọlọ́run sí?
Ṣé n tí mò ń béèrè sóyé wa? Ẹ́ ṣé n tí mò ń béèrè sá gbọ́? Àjẹpá àti ìgbọ́ o. Ẹ̀hẹ́n. Ẹ ṣe, arákùnrin wa.
Mo mọ Ọlọ́run sí Ọlọ́run ìfẹ́ tó sì fẹ́ gbogbo, ó fẹ́ràn gbogbo ayé. Bí ṣe kúkúrú, gíga àti anyone.
Hallelujah, ẹ ṣe. Arákùnrin yẹn ló mọ Ọlọ́run sí kíni o? Sí ìfẹ́. Àwa mélòó la mọ Ọlọ́run sí ìfẹ́? Hallelujah o. Tá a bá wá mọ Ọlọ́run sí ìfẹ́, kí ni mímọ̀ yẹn, kí ni ó ṣe pẹ̀lú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run? Àti mọ Ọlọ́run sí ìfẹ́ nísìnyí báyìí, àbí? Now, kí ni n tá a mọ̀ yẹn, kí ló ní ṣe pẹ̀lú àdúrà wa? Kí ló ní ṣe pẹ̀lú àti bọ́ Ọlọ́run sọ̀rọ̀? Kí ló ní ṣe pẹ̀lú àti rí nǹkan gbà lọ́wọ́ Ọlọ́run? Torí tó bá pọ̀ ọmọ Ọlọ́run sífẹ̀ẹ́, tó bá tó tí ì mọ́ lọ síbi tí mò ń mú ọ lọ yẹn, o ò lè mú lò. Ẹlòmíì. Ẹ̀hẹ́n.
Hallelujah.
Hallelujah.
Gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe jẹ́ bàbá ìfẹ́, èmi wò wípé kò ń ṣe ẹni tí mo lè ṣẹ̀ṣẹ̀ máa gbàdúrà gbàdúrà pẹ́pẹ́pẹ́ kó tó dá mi lóhùn. Mo rò pé ibù kò síbi tí mo wà tí mi ti lè bá sọ̀rọ̀ tí ò ní dá mi lóhùn.
Ẹ jọ̀ọ́, tí ẹnìkan bá wá gbàdúrà, ó mọ̀ pé fẹ́ lọ́lọ́run. Ẹ máa gbọ́ mi o. Ẹnìkan wá gbàdúrà, ó mọ̀ pé fẹ́ lọ́lọ́run, kò wá rí dáhùn àdúrà. Ṣé ìfẹ́ tọ́lọ́run jẹ́ kì í ṣèfẹ́ mọ́ ni, àbí kí ló ṣẹlẹ̀? Hallelujah o.
Ìfẹ́ ni Ọlọ́run, Ọlọ́run sì ni ìfẹ́. Ó sì jẹ́ bàbá tí kò sì wo ìṣedéédéé wa àti àìṣedéédéé wa láti dáhùn àdúrà wa tàbí láti dáhùn ẹ̀bẹ̀ wa, tí ò wo kò wo bí a ṣe kójú òṣùwọ̀n tó fi fẹ́ràn wa, tó sì ń ṣe ogun tí a fẹ́ fún wa. Ṣùgbọ́n bí èèyàn bá ṣe súnmọ́ sí, tó sì ṣe mọ̀ sí, bẹ́ẹ̀ náà ni yóò ṣe gbádùn rẹ̀ sí, bó ṣe wà nìyẹn.
Hallelujah o. Ta mo fẹ́ ẹni tí ó lè sọ wípé ó dá o, ká pé mo mọ̀ pé fẹ́ lọ́lọ́run lóòótọ́. Mo wá gbàdúrà, mi rí dáhùn àdúrà. Ṣé mi ìpariwo tó ni? Àbí Ọlọ́run ìfẹ́ yẹn lọ rìn àjò? Hallelujah o. Àbó lọ rìn àjò. Ẹ̀hẹ́n, ẹ ṣe máa.
Ẹ kí hallelujah.
Ẹ kí hallelujah o.
Ní ìwòye tèmi, àìní ìgbàgbọ́. Kò ní ìgbàgbọ́ pé àdúrà yẹn ó ti gbà.
Bí Ọlọ́run ti lóòótọ́ ìfẹ́ lọ́lọ́run, ṣùgbọ́n ẹni tó gbàdúrà yẹn kò ní ìgbàgbọ́ gẹ́gẹ́ bí ìwé Jacob ti sọ.
Ìgbàgbọ́ wa ìfẹ́ ni Ọlọ́run. Kò ní ìgbàgbọ́ pé àdúrà òun ti.
Ẹlòmíràn.
Hallelujah.
Hallelujah o.
Bóyá ó ń ṣiyèméjì.
Ẹ̀hẹ́n, bóyá o tún ṣiyèméjì, bẹ́ẹ̀ ni. Tàtó ló ẹ̀hẹ́n, ẹnìkan fẹ́ ọ̀yá.
Ẹ kì í ṣe gbogbo ohun tí à ń gbàdúrà sí ni ẹlòmíràn ọgbọ́n ló nílò láti tó fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ṣe n tó fẹ́ ṣe yẹn. Hallelujah o. Mo rò pé à ń di gbogbo tí wọ́n sọ, gbogbo tí wọ́n sọ yẹn ló correct o. Torí ara àwọn béèrè tẹ́lẹ̀ omi ń béèrè lórí lọ́wọ́ wa online ni mo ráńdọ́gbọ́n ni mò ń tàn yẹ́bẹ́yẹ́bẹ́ yẹn o. Àwọn míì ní pé tó bá jẹ́ pé lóòótọ́ ni Ọlọ́run jẹ́ ìfẹ́, ohun tí wà lẹ́nu pé òun béèrè nǹkan tí ń lọ bí ọdún 5, ọdún 10, òun ò sì rí nǹkan yẹn. Tó bá sì pẹ́ fẹ́ lọ́lọ́run lóòótọ́, kí ló dé tóun ò rí nǹkan yẹn?
Hallelujah.
Hallelujah.
Ẹlòmíì ò gbé ìgbésẹ̀.
Hallelujah o. Ẹlòmíì ò ṣe kíni? Kò gbé ìgbésẹ̀. Ìwọ tó wà ní church tó kàn pariwo, "Ọlọ́run ṣàánú mi, jẹ́ n ráàánú gbà." Lórí kíni? Ó fẹ́ ráàánú gbà ni. Lórí kíni? Bóyá ó yẹ kó gbé ìgbésẹ̀, kó dáwọ́lé nǹkan kan, kò dáwọ́lé nǹkan kan. Tààrẹ lòmíì.
Ẹlòmíì, àwọn ẹlòmíì ò ní gbàgbọ́ one, and ẹlòmíì ó ń béèrè nǹkan tí kò yẹ kó béèrè, ó ń béèrè the wrong thing.
Bó la ṣe mọ̀ pé ó ń béèrè nǹkan tí ò yóò béèrè?
Ó lè jẹ́ pé nǹkan tó ń béèrè gangan Ọlọ́run ti fún un. Torí because Bíbélì sọ pé gbogbo nǹkan tá a nílò ni Ọlọ́run ti fi fún wa.
Hallelujah o. Hallelujah o.
Hallelujah.
Hallelujah.
Ẹlòmíì ní personal condemnation. Kò understand pé òun jẹ́ righteousness Ọlọ́run.
Ẹlòmíì ní ìdálẹ́bi lọ́kàn rẹ̀.
So ìdálẹ́bi yẹn gangan gangan ló máa jẹ́ kó limitation.
Ó wà nínú tí ò jádùá rẹ̀ ò gbà.
Exact. Yes, sir.
Praise the Lord.
Hallelujah o.
Àwọn ẹlòmíín béèrè nǹkan tí ó jẹ́ pé ó ní láti take process kó tó di pé ó lè ṣe.
Thank you. Adúpẹ́.
Ebi nísìnyí.
Ohun tẹ́ni yẹn ń béèrè gbọ́dọ̀ la àwọn ìgbésẹ̀ kan kọjá.
So, bẹ́ẹ̀ bá ń béèrè fún oyún níní nísìnyí, ọjọ́ tó bá gbàdúrà kọ́ lóyún máa jáde, kọ́ lọ́mọ máa sọ̀kalẹ̀, wá sì ní sùúrù kò ní dé oṣù 9.
Hallelujah o. Inú mi dùn wípé à ń tẹ̀lé àwọn ẹ̀kọ́ yẹn torí pé ṣé mọ̀ gẹ́gẹ́ bí àgbékalẹ̀ tá à ń pè ní tí wọ́n ń pè ní Christianity. Ìgbà tá a sọ yí pé ìfẹ́ ni Ọlọ́run, wípé má fi àkó iṣẹ́ ṣòfò, ó ní ọ̀pọ̀lọpọ̀ lára. Ó pé ṣáà wà ní gbàdúrà mọ́ ni, ṣáà ní bẹ lọ́run mọ́ ni. Ah, àbúrò ìwé wo náà tó gbé dé yìí, ó jọ ẹlòmíì lójú. Ohun tó sì fa ni wípé tó o bá ní ìmọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó mọ̀ pé ẹni tí òun lọ́ọ́ bá tó o fẹ́ gbàdúrà sí, òun gan sọ nínú ìwé àwọn wòlíì pé kó o tó béèrè, òun ó dáhùn. Before you ask, I will answer. Hallelujah o. Pé kó o tó béèrè kí ni o, wọ́n ṣe kí ni, òun ó dáhùn. Ó sọ nínú ìwàásù èdè òyìnbó pé mo ní ní ìrírí pé ọ̀pọ̀lọpọ̀ ohun tí ẹlòmíín pè é fún dání kí n fàdúrà ràn wọ́n lọ́wọ́, torí mo ti ní principle ẹ bá pé wà ní lórí kíni. Ẹlòmíà ní dáàdi ẹ kàn gbàdúrà fún wa lórí kíni. Bí ẹ bá pé kí n kàn gbàdúrà fún yín, ṣé lórí iṣẹ́ ni àbí wípé ẹni nǹkan kan tẹ̀ ń là kọjá, ẹ jẹ́ àmọ́ náà. Ẹlòmíín gbọ́ bá wa sọ, ẹ wà rí i pé n tó ń sọ yẹn, tẹ́ ẹ bá kàn fún lóye pé ní báyìí ní báyìí, nǹkan báyìí ló yẹ kó o ṣe, ilé yẹn tó pè lógún yẹn kì í sógún. Ọkàn wa wá ṣe kíni, ọkàn wa balẹ̀ wọn pé ah, ẹlòmíín sì wà lórí tí ó rọ aṣọ wọlé yẹn, ẹlòmíín sì wà lórí ẹ̀ ní ọdún 5, 5 years tó ti ń bẹ Ọlọ́run. Ẹ jẹ́ ká wò ó, ṣé Ọlọ́run máa ń fi àdúrà pamọ́ ni? Ọlọ́run yìí fàdúrà pamọ́. Mo fẹ́ sọ fún yín ọ̀kan nínú tí ọ̀jẹ̀ tẹ́lómi irú ìsìn báyìí, gbogbo àwọn inú mi dùn pé ìjọ yìí ọ̀dọ́ ló pọ̀. Ṣé ẹ mọ̀ pé ìgbésẹ̀ tẹ́yìn ń gbé sìn báyìí yìí lè mọ́mọ́ ìgbésẹ̀ tẹ́yìn ń gbé báyìí nísìn báyìí, bóyá èèyàn ń fa àkóso fò ni o, bóyá èèyàn ń ṣiṣẹ́ ni o, bóyá èèyàn jẹ́ ní tó ń sáápọn ni o, bóyá èèyàn jẹ́ ní tó ń fi nǹkan pamọ́ fọ́jọ́ iwájú ni o, ìgbésẹ̀ tẹ́ ń gbé yẹn ẹ̀yin lè má mọ̀. Yóò sọ bóyá àwọn ọmọ tí ẹ bí tàbí ntẹ́ ti bí, bóyá ntẹ́ yẹn là kọjá làwọn náà. Ó ṣiṣẹ́ ìwọ sọ̀rọ̀ pé ìwọ ọ̀rẹ́ nìkan kan gbé ọ̀rẹ́ nìkan kan kọ́ foundation fún wọn. Ìwọ náà wàá gbọ́dọ̀ wo, for example now, iṣẹ́ ìwàásù tí mò ń ṣe yìí, ó ṣe wà yìí, ó lè jẹ́ foundation ní fẹ́lòmíì báyìí. Gbogbo ẹ̀kọ́ tí mò ń kọ́ yìí tó ṣe pé ẹlòmíì dípò tó wọn fi máa rábájá tí ó fi máa forí jágbó nínú iṣẹ́ ìránṣẹ́ tiẹ̀, ń tẹ́mi ń sọ yìí ó ní ìpìlẹ̀ ti tiẹ̀. A máa rẹ́ lòmíì nínú ìjọ yìí nísìnyí báyìí tó pé pẹ̀lú ìwàásù tá à ń ṣe yìí, inú ṣe ọ̀gbá wa à ń tinú religion bọ́nú religion ni àṣà gbígbìyànjú bá jágbó tó tún já ọ̀nà jágbó tó tún já ọ̀nà láwọn àṣẹ̀ṣẹ̀ mọ̀mọ́ lè láti mọ̀ pé eléyìí kan lóòótọ́. Tọ́lọ̀ mi ti yé, ó ṣeṣe àwọn ọmọ wa tẹ̀ ń wò yìí, anybody ó ṣeṣe kẹ́nìbọ̀dù wọn kàn tiẹ̀ má tọ́ ẹ̀sìn wò, kó ṣe pé ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run náà máa ní títí ayé wọn dẹ̀ máa ní ìtumọ̀ lọ. Ẹ wo those days tí bàbá yẹn bá jẹ́ teacher àti màmá yẹn tán dẹ̀ wà enlightened, àwọn ọmọ wọn ó tètè máa ń reflect inú ayé àwọn ọmọ wọn nígbà yẹn pé bàbá àti àwọn kìíní ìṣèkìíní wọ́n jẹ́ teacher. Kìíní yẹn máa ń tètè reflect inú ẹ̀kọ́ àwọn ọmọ wọn, torí pé àwọn foundation kan bẹ tán mọ̀ yìí pé ọmọ yìí ò ní, wọ́n á tètè fún. Wọ́n dẹ̀ mọ̀ pé ọmọ yẹn kó ní foundation, wọ́n á ṣe kíni, wọ́n á tètè fún. Yàtọ̀ sí àwọn tí ó ń kàwé kò dẹ̀ ní talent, kì í dẹ̀ ṣe genius, Kò dẹ̀ anybody guide ẹ̀ pé báyìí la ṣe é rìn. Pàápàá ládùúgbò wa ń bí ìṣe ẹ̀kọ́ ládùúgbò tí a ń bì. Náà òbí wa bá ti fi álẹ̀ báyìí, ó tó di bóyá lè Easter ká tó tó ríra. Ọlọ skul o, ọlọ o, ọ̀sẹ̀ tí ó béèrè, ọ̀sẹ̀ assignment o, ò ṣe o, ọ̀sẹ̀ tí ó béèrè, jẹ́ ń wò wí ẹ kí náà kọ́ ẹ́ skul lónìí, kò sí. Hallelujah o. Ṣé ẹ mọ̀ pé àwọn ò mọ̀, wọ́n kàn ń gbégbé sí ayé wọn, ṣùgbọ́n ó ń fa ọwọ́ ìtẹ̀síwájú ọmọ wọn sí kíni sẹ́yìn. So ẹlòmíín bẹ tó ṣe yí pé n ti ń béèrè fún kì í ṣe pọ́nlọ́n ò gbàdúrà rẹ̀, but òun gẹ́gẹ́ bí ẹnìkan, òun ló gbọ́dọ̀ lay foundation. Oh, he has to hustle, he has to strive. It's not that God hates him. Ẹ jẹ́ kí n sọ fún yín, ìrìn àjò ìgbàgbọ́ tí Abraham bọ́lọ́run rìn àti Ọlọ́run ẹ̀sìn pé bóyá ń gbòwọ́ 75, wọ́n àṣẹ bímọ ńgbà tó 100. Ìrìn àjò ìgbàgbọ́ yẹn up to today, ìrìn àjò yẹn wà documented nínú Roma orí 4. Àwa sì ń lò dòní. Àwa ń lò nínú ìpọ́njú ńlá la Abraham kọ́ o, kì í ṣe tó dẹrù o. Síbẹ̀ ó di ọ̀rẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n lẹ́nìí tí wọ́n bá kọ́ ẹ̀kọ́ yẹn, tó bá tẹ̀lé ẹ̀kọ́ yẹn, ìwọ ò nílò láti larú nǹkan yẹn kọjá. Irú tí Abraham là kọjá yẹn, ò nílò rẹ̀. Torí Abraham sọ pé nígbà tí kò sí ìrètí, Abraham gbàgbọ́ ní kíni? Ní ìrètí. Ìyẹn sọ fún wọn pé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì pé kó má sí ìrètí, ìrètí kan bẹ nípa tẹ̀mí. Hallelujah o. Ìrètí kan bẹ nípa kíni? Nípa tẹ̀mí. Ẹ wo Jósẹ́fù, ẹ wo ohun tí Joseph là kọjá. Ẹ tó bá lọ ka òjò Genesis orí 41, 41, orí 40, orí 41, ẹ rí ìtàn Joseph ń bẹ. Ṣé mọ̀ pé láyé òde òní, irú tí Joseph là kọjá yẹn, ṣé mọ̀ pé ẹrú ni wọ́n pè, wọn ò pè lọ́mọ ọ̀dọ̀. Hallelujah o. Ṣé mọ̀ pé yàtọ̀ ń bẹ láàrin ẹrú àtọmọ ọ̀dọ̀? Ọmọ ọ̀dọ̀ lè fún òṣìṣẹ́ mọ́. Ó lè stop iṣẹ́ lọ́hùn 15 àníkan fóònù life salary kó ń lọ. Ṣùgbọ́n ẹrú is eternal property of the owner. Wọ́n rà ni. Tí ó bá sú ẹni tó ní ẹrú, yóò tà fọ́mọ ni. Yóò tún fi lọ́mọ lọ́wọ́ tàbí kó tà fún ẹlòmíì. Ẹrú ò ní òmìnira. Kí mo sọ yẹn? Ẹrú ò ṣe kí ni? Kò ní òmìnira. Ohun tó ṣẹlẹ̀ sí Joseph tíyàwó ẹ̀ wá parọ́ mọ́, tíyàwó Pọ́tífà parọ́ mọ́ yẹn is a means of deliverance. Kí mo sọ yẹn? Ọ̀nà àbáyọ, ọ̀nà àbáyọ bí ọ̀nà ìgbàlà, nítorí kò sí tí ó mú Pọ́tífà ta. Ẹ lọ ka Bíbélì dáadáa. Torí Bíbélì sọ fún wa pé Ọlọ́run sì bùkún ilé Pọ́tífà nítorí Jósẹ́fù. Ẹni tí Ọlọ́run bùkún ní ẹni torí rẹ̀ ṣé wọ́n tà á? Ẹ rí pé ọ̀gá mi gan ìfẹ́ rìlíìsì ọmọọṣẹ́ tí wọ́n bá rí pé owó ẹ̀ jáwó. Ńgbà Jacob ló fẹ́ kó lọ́dọ̀ yín lọ rẹ̀ tó fẹ́ kú o. Wọ́n ní òní lọ. Ọ̀ǹtìtàn tó jọ ṣe ìwé àdéhùn wípé kí ni ó jẹ owó ọ̀yà mi. Tí Lábàn bá sọ fún un pé nǹkan báyìí ló gbà, tó sùn bá ti fẹ́ parí, yóò sì yí padà. Tọ́dún bá ti fẹ́ parí, yóò sì ṣe kí ni? Yóò tún yí padà. Èèyàn sọ pé òun fẹ́ fẹ́ yàwó, wọ́n ní yóò sì ṣe ọdún 7, ó sì náwó sí yàwó tí ó fẹ́. Ńgbà sí ìbọ́dún 7 pé wọ́n sì fìyàwó mi lé lọ. Ẹ mọ̀ pé gbogbo tactics yẹn láti dèèyàn mọ́lẹ̀ ni. Tí èṣù ò bá lo, tí ò bá lo ìyàwó Jósẹ́fù, ìyàwó Pọ́tífà lápá irọ́ mọ́, Jósẹ́fù ò ní dẹ́wọ̀n o. Tí ò bá wá dẹ́wọ̀n, kò ní pàdé àwọn ìránṣẹ́ Fáráò. Tẹ́ ẹ bá fẹ́ fojú ara wo process yẹn, ẹ pọ̀ lọ́wọ́ gbàdúrà rẹ̀. Àbí ń táwì kọ́ nìyẹn.
Mọ̀ bò tó bá ṣayé àwọn wòlíì òde òní mọ́mọ́. Àkọ́kọ́ tó tiẹ̀ kọ́kọ́ sọ sí kànga yẹn tí ò lóminú. Ah! Ogun bẹ́ẹ̀ wájú ẹ o, ogun yẹn pọ̀. Wọ́n máa pọ́n ogun yẹn débi pé oṣù 3 ò ní lè sùn. Ọ̀dọ̀ dákẹ́ sórí òkè kan ni. Kì í sì ṣe pé Ọlọ́run kú nígbà tí wọ́n parọ́ tí wọ́n jù sí kànga tí ò lómi. Nígbà tó tún yàtọ̀ pé àwọn kan tí ń ra ẹrú ló ń bọ̀ yìí, yẹn kan ń ra ẹrú, ẹ jẹ́ á ta ọkùnrin yìí, ẹ jẹ́ á pín owó ẹ̀, Ọlọ́run mọ̀. Ṣùgbọ́n kí ló ń ṣẹlẹ̀? Ta ló lè sọ fún mi tó ń ṣẹlẹ̀? Ọlọ́run ń darí ẹ lọ síbi tí ìran yẹn tí ó ti ṣẹ, a final destination tó máa wà more glorious, tí ó ní ògo ju ti ń là kọjá lọ. Ìyẹn sì lẹ́dọ̀ mí ilé farada, alọ́lọ́run ti kórìíra àwọn. Ó ní nísìnyí báyìí, ẹnìkan wà níbí lánàá nísìnyí láti wá ṣe interview fún wa, Èkó ló ti wá, láti yàyé Èkó ló ti wá síbí. Láti ṣe sọ sànàládé lu yìí. Sànàládé bí, sànàlá bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì. Before that time, ó yẹ ká ti sá lọ. Àbí òye ó ti ká ti sá lọ kó lu yìí. Pé population mélòó la rí ń bí, èèyàn mélòó ló lè fún wa lówó, ẹ̀yẹn kí la lè ṣe, tá à ń ja ródóródóró ń bí ká sọ. But Ọlọ́run mọ reason. Gbogbo ògbà yẹn kì í sì ṣe pàdúrà wo ògbà. And that's why one of the servant of God sọ yìí pé celebrate the process the way you celebrate the end. Pé process ilé ayé is equally a success. That is ibi tó ó là kọjá kó o tó dé òkè, pé success oríire làwọn náà. Hallelujah o. Àwọn olóyìnbó tán sọ pé no knowledge is ever lost, orí wọn pé o. I'm telling you. Àwọn nǹkan wọ̀nyẹn tẹ́lómi ńlá kọjá ńlẹ́lómi wá sọ di prayer point. Kí mo sọ yẹn? Ló sọ kí ni o? Ó sọ di prayer point. Mo lábúrò kan sìn báyìí. Tàṣà ní fọ́ọ̀mù ológun tí ò tí gbà. Àwọn wọlé yẹn ló máa ń sábà gbà. Wọn ò dẹ̀ mú. Wọ́n á sọ fún un pé má rí gẹ́gẹ́ bí ìbànújẹ́. Àpẹẹrẹ kan bẹ tí Ọlọ́run ń tọ́ka sí tí wọ́n lè mọ́mọ́. Òun náà on his own, ó wá decide láti lọ pray níbì kan. Níbo wá lọ pray, Ọlọ́run dẹ̀ jẹ́ kó bá wòlíì tó jẹ́ ẹni tó sìn sí àpàdé. Ẹni yẹn ní bó bá gbìyànjú sí wọn ó mú. Ó ní ṣùgbọ́n tó bá rí iṣẹ́ yẹn, ó máa dé stage kan kà á béèrè ẹbí kankan mọ́. Ó wá send voice note sí mi láti confirm advice ẹ̀mí tí kọ́kọ́ fún un wípé sọmọ pé kì í ṣe pé Ọlọ́run ò gbàdúrà rẹ̀, but ó ní ìdí kan tó fi jẹ́ pé o ṣe lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta kò sì bọ́ sí. Gbogbo orú yẹn lẹ́nu mi ò ti sọdógún ayé kan ló ń ṣe wọn o, àwọn family agent ni o, ń bò bá pẹ́ títí ń sáká ni ọba sá sọ́wọ́ yóò bọ̀ sọ́wọ́. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jacob kó má tiẹ̀ di pé ọkùnrin yóò tiẹ̀ ìfàsí Bíbélì rárá. Ẹ jẹ́ àwọn ìwé Jacob orí kìíní. Ọlọ́run sọ nǹkan kan níbẹ̀ tí mo fẹ́ ká ṣàkíyèsí. Jacob orí kìíní, bí wọ́n ká máa kà láti ẹsẹ̀ 10. Ìwé Jacob onágbé James o. Bẹ́ẹ̀ ni kí Ọlọ́run kí ó yọ àbí tẹ́ ẹ̀ ní bá ní wá fashion mi báyìí. Because eléyìí ń lo àwọn symbol kan tí please change the fashion, thank you. Àti ọlọ́rọ̀ ní ìrẹ̀sílẹ̀ nítorí bí ìtànná koríko ni yóò kọjá lọ. Ọ̀ya, the next verse. Nítorí Ọlọ́run láti nítorí oòrùn láti ohun tí ooru gbígbóná yóò gbẹ koríko, ìtànná rẹ̀ sì rẹ̀ dànù, ewé ojú rẹ̀ parun, bẹ́ẹ̀ pẹ̀lú ni ọlọ́rọ̀ yóò ṣègbé ní ọ̀nà rẹ̀. Ọ̀ya, 12. Ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán. Tó o bá ń pray, kì í ṣe pé gbogbo ẹ̀ náà ni ó yà ṣẹlẹ̀ bíi magic. Ntọ́lómi sì ń wá ní magic. Ẹlòmíì fẹ́ bẹ̀rẹ̀ òwò lóòjọ́, kó sì di mílíọ̀nìyà lóòjọ́. Ń ló jẹ́ ká máa raṣẹ́ ìyanu. Hallelujah o. Mo sọ, ẹlòmíì fẹ́ bẹ̀rẹ̀ òkòwò lóòjọ́ kó sì di kíni, kó sì di mílíọ̀nìyà lóòjọ́. Ń lẹ́ ẹlòmíì ṣe ń bọ́ sí ọwọ́ ìtànjẹ. Ẹlòmíì nínú prayer, they are too desperate. They are too what? So desperate. Bíbélì wá sọ fún wa pé ìbùkún ni fún ọkùnrin tí ó fi ọkàn rán ìdánwò. Ìdánwò yẹn is not ìdánwò pé negative o. Ìdánwò gbàgbọ́ rẹ pé so ó lè dúró. So ó lè dúró, so ó lè faradà. Bóyá bí over 15 years, ó tiẹ̀ ti máa jù bẹ́ẹ̀ lọ torí ìfẹ̀tẹ̀dó mo ṣe wà ń gbà yẹn. Gbogbo bíbà yìí àti ìgò tí ìsìn kankan bẹ́ẹ̀ nù yẹn nìkan ló wà. Every Saturday mo dẹ̀ máa ń wá sí ibi láti wá kàwé. Sísá Lọ́ládé ní Liberia wá ń gbà yẹn. Wọ́n bá ní bóyá bíi 10 mo dé, wọ́n ní arákùnrin kan ti wá mi wá o. Ó lóun fẹ́ béèrè ìtọ́ni. Wọ́n lè sọ pé òun máa padà wá. Ìbí dẹ̀ òun ṣèkìní gbò pẹ́ bóyá bíi 12 ẹni yẹn padà dé. Ló bá kó lóró yìí pé Ọlọ́run rán òun ní iṣẹ́ gẹ́gẹ́ bí olùṣọ́ àgùntàn. Ibi oríta àmòrò yẹn ló sì rán òun sí. Ibẹ̀ lòun wà tóun ti dá chọ́ọ̀chì lẹ̀. As at that time, kò tí ì sí pre-degree. Kò tí ì sí kíni, kò sí foreign link. Ibẹ̀ yẹn dá. Arákùnrin yẹn wá ní pé dádì, òun ń dá ìjọ́lẹ̀, òun ò rí èèyàn. Ah, ó ní ń gbọ́dọ̀ ti rán ọ síbí yẹn. Ìṣe kíákíá náà ló yà bẹ̀rẹ̀ Sunday service. Bẹ̀rẹ̀ pẹ̀lú ìpàdé àdúrà bóyá ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, bóyá ẹ̀ẹ̀mejì. Ẹlòmíì tó lọ church ẹ̀ yóò wá darapọ̀ ẹ jọ ṣe àdúrà. Onígbà ẹ bá rí i pé ẹ pọ̀ díẹ̀, ẹ bẹ̀rẹ̀ Sunday service. Ó tilẹ̀ sọ fún mi, ó ní ìránṣẹ́ Ọlọ́run kan bẹ tí ó làmìlaka, ó wá bọ̀ wípé òun ọkọ̀ ṣọ́ọ̀ṣì fóun, ṣùgbọ́n iye percentage bẹ́ẹ̀ làwọn ò fi máa pín owó. Ó ní ìyẹn ò dẹ̀ wú ṣe. Mo sáà ń fún un ní ìmọ̀ràn pé má kánjú, tó bá ṣe pé Ọlọ́run ló rán ẹ síbẹ̀, lọ dúró síbẹ̀. Ṣùgbọ́n kí n má fàágùn, arákùnrin yẹn ò lè dúró. Bóyá lójú ọdún 2 tó lọ ní pre-degree dé, ní foreign link dé. Ẹ jẹ́ n júwèé ibi tí church ẹ̀ wà fún yín nígbà yẹn. Tẹ́ bá fẹ́ torí ta mòró lọ sí Ifẹ̀ ìsìn báyìí, tẹ́ bá ti fẹ́ kan rodò kékeré yẹn, ẹ rí ìdí mùdá kan, ibẹ̀ òun ló yẹ kó wà bẹ́ẹ̀ yẹn. Ibẹ̀ yẹn ló yẹ kó wà. Ẹ wá wo táìmù tí two categories of students from different schools náà dé. Ó ní ìbàjẹ́ principality and power tó ó dé bá ń bẹ̀ yẹn. Ó ní àbàdé bá, ó ní ìbáwá ní church tó kọ̀ọ̀kọ́ mọ̀. Gbogbo ìgbà tó fi wà ń bẹ̀ yẹn tí òòrè yẹn kì í ṣe pàdúrà rí ògbà. Gẹ́gẹ́ bí arákùnrin sọ pé process. Ẹ ń pass through kíni? Ó ń pass through process. Ẹlòmíì ti ṣòwò, several times ọ̀pọ̀lọpọ̀ yìí ti ṣòwò torí pé kò rí kọ́sọ́mà, ó ti kó gbá wọlé. Ńgbọ̀ wá kó gbá wọlé ní kọ́sọ́mà yẹn wá wọn ní ẹnìkan tí máa ń ṣe nǹkan kan bíi ó ti kó lọ, ẹnìkan tí máa ń ṣe nǹkan kan bíi ó ti kó lọ. Bá nínú òwe wọn, wọ́n ní àìbá awo nílé ń lò sí awo. Tó o bá jẹ́ ní tó ń ṣe business náà mọ̀ pé 8 o'clock ló máa ń open, àwọn kan ń sọ ẹ o. Má jẹ́ kí ètì yẹn ó yàtọ̀. Àwọn kan ṣe kí ni? Wọ́n ń sọ ẹ dábẹ́ àkùkù rẹ̀ èèyàn ó di 10 o'clock n tó lọ. Mo fẹ́ sọ fún ọ, Ọlọ́run lọ́mọ iye ẹni tó ti dé lọ. Ẹnìkan bẹ ládùúgbò tí mo máa ń lò às ẹ̀mẹ́ta mo ti máa ń lò tẹ́lẹ̀, ẹ̀mẹ́ta mo ti wá lọ tí mi ì bá mo tún fi fóònù pé kò tó ráàyè àtìgbà yẹn mo ti cancel. Ti wòlíì ń wá yà bẹ́ẹ̀. I've made up my mind. Ṣé mo ẹlòmíín bẹ tó ṣe pé tẹ́ ẹ bá ń ṣe nǹkan kan, àwọn èèyàn ń wò yín. Consistency matters. Joseph, Gbogbo ohun tó bá nínú ilé Pọ́tífà ló farada. Kìrìsìtẹ́nì ò sì fẹ́ farada. Ló jẹ́ àmọ́ pé àròsẹ̀ káyé ríbi dá $1,000. Ara omi táyì mọ́ wọn ṣọ́ọ̀bù, bó o fomi wọn ṣọ́ọ̀bù tó lọ ọbẹ̀, o ò lè ta, o ò lè ta. Àwọn èèyàn gbọ́dọ̀ mọ̀ pé madam yìí o, between the hour of this time, ó máa wà ṣọ́ọ̀bù ẹ̀, guarantee ni. Kì í ṣe gbogbo nǹkan tá à ń pray sí, kì í ṣe gbogbo ẹ̀ ló nílò àdúrà. Àwọn nǹkan kan mẹ́tò pé responsibility for our end ni. Ẹ máa gbọ́, èèyàn lòun ọ̀rọ̀ ọmọ bí wọ́n ti ń dúró fọmọ bóyá for about 10 years. Nínú every month, ó ń lo 15 months lórí òkè, òyìn sì so wọn kọ ẹ̀ náà jọ. Ẹ dábọ̀, ṣé áńgẹ́lì ni ó fún lóyún àbí pásítọ̀? Àwọn akẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ pé it's a process. Kò sí má. You are a single, pàápàá lóbìnrin tàbọ́kùnrin, ó wà ní church. Ẹ dábọ̀, téèyàn bá fẹ́ rọ́kọ, téèyàn fẹ́ ráyà, kì í ṣe bí wọ́n bá ti mọ èèyàn náà ni. Lóòótọ́, èèyàn á máa rọ́kọ ní school, nílé ìwé gíga. Èèyàn á máa rí níbi àgùnbánirọ̀, àbírọ́ ni mo pa. Àdúgbò kò wọ́pọ̀ torí ẹ̀ ríra yín fín. Church, ibi iṣẹ́, àbí ṣe bẹ́ẹ̀ ni? Ó wá jẹ́ single, ó sì ń wá ọkọ. Immediately tí a bá ti ṣe oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìmọ̀ọ́mọ̀ ó ti lọ pọ́rọ́. Ṣé ẹ tí ẹ jọ jókòó tí ò tiẹ̀ sí friendship, àjọ chat, àjọṣe kan náà ni ó sì fi ọ? Ṣé bẹ́ẹ̀ ni ṣé wáyé? Sẹ́mu àwọn kan bẹ́ẹ̀ tó ṣe pé kì í ṣe prayer lónìí, ṣùgbọ́n ẹ̀sìn wọ́n ti fẹ̀sìn, wọ́n ti fi tọ́ orí wa. Ìṣe wọn á tọ́ tó wá fi inú agodo wọn dé pa. Let me tell you, there are some things it doesn't cost prayer. Kí ni kan ṣẹlẹ̀ sí mi gbà tí mo wà university? They are next guys. But kò sí iye textbook tí mo lè kó lọ́wọ́, máa kó Bible mọ́. Ṣé àpé kò sí Android nígbà yẹn? Mi ti rí iye textbook tí mo kó lọ sí lecture àtàndà, mo máa kó Bible mọ́. In a class of about 400, àsáwọn èèyàn notice mi. Àsáwọn èèyàn notice mi. Àwọn set classmate wa kẹ́lẹ́ ń bẹ, Deeper Life ni wọ́n. Ẹ̀ náà máa ń jókòó papọ̀ báyìí ni. Bí ẹnìkan bá ní yóò gbà yìí lẹ́fà, wọ́n wá argue lórí verse of the scripture kan. None of them ò dẹ̀ mú Bible wá. Ẹnìkan kánú wọn kò wá, kò lè sí Android ẹ̀ sáré wò nú ẹ̀. Ní a bá sọ àná pé ẹnìkan bẹ kò dẹ̀ mú Bible wá sí program yìí. And I was still a C&S guy. Wọ́n ṣe ń bọ̀ nìyẹn. Luckily, agbára consistency kí náà ṣe wọ́n bá Bible. Wọ́n náà sọ fún yín pé yóò wọ́n sọ kàn mí lójú wípé àti sọ pé ní ìmọ̀ àmú Bible wá. That very day, Ọlọ́run ò jẹ́ ń disappoint wọn. Wọ́n rí Bible yẹn, wọ́n dẹ̀ wò ó tán, inú wọn dùn. Ó ṣe rí business náà nìyẹn o. I'm telling you, ó lè mọ́mọ́. That business you are doing, ó máa ń need the consistency. Kì í ṣe pé Ọlọ́run ò gbàdúrà rẹ, kì í ṣe pé jọ́ kan ló yà dì mí lórí àǹdíṣẹ́. Process wà, àyè diligence wà, àyè commitment wà, àyè improvement wà tó gbọ́dọ̀ mọ sẹ́yìn sí, mọ sẹ́yìn sí, mọ sẹ́yìn sí. Iṣẹ́ tó ń ṣe, for example, ṣe mọ̀ pé nísìnyí báyìí, àwọn fídíò tá a ti ṣe tipẹ́, ẹlòmíì wá ń go back to it. Are you getting it now? Ó mọ̀ wá káwa, wọ́n wá ń padà lọ sí message over before years ago. Má nǹkan tiẹ̀ pé, I think the guy is in Spain. Dáàdi yìí fíbíà ló máa rántí stay country ẹni yẹn. He went to our YouTube. Ó wá jókòó ti message. Ìgbà tó wá pè mí, òun gan ṣe analysis message kọ̀ọ̀kan. Message kọ̀ọ̀kan. Ó lóun ṣe àìsùn lórí ẹ̀.
Òun tó jókòó ti láàárọ̀ Sunday dípò tó wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Now, ṣé ẹ wá wo àwọn message ìgbà yẹn tó dàbí ìgbà táwọn fi bẹ́ẹ̀ yàn. Tẹ́ ẹ rántí, ẹ dábàá ẹ wá gbọ́ dí o. Mr. Taylor tó sọ pé dí o ti ready, ẹ dábàá ẹ wá gbà. But àákò ni ò tí ì tó. Tó bá wá ṣe message kan la wá ní nísìnyí báyìí tán pè ní sẹ́yìn oníta economic hour àbí kí ló kọ ẹ̀. Náà wá dé orí YouTube náà bá disappointment gbàdé. Ẹ mọ iye tí ó ti unfriend wa. Tẹ́ ẹ bá lọ go to Wonders Chapel YouTube now. Every day don't count. Subscriber ni o, kì í ṣe fi wo. Every day, every day, every day don't count. Because of the level tí message Wonders Chapel fi ń grow, level táwọn èèyàn fi ń search fún mi ní orí YouTube ẹ lórí Facebook, ó ti ọdún ní accept ọ̀rẹ́ kankan mọ́ báyìí. Facebook mo ti reach maximum, àfi tí n bá tó convert àlòkù báyìí. Àwọn oní friend tí ó yẹ kí n ṣe, wọ́n ti wà pending tán lọ rẹpẹtẹ báyìí. Many people are every day lórí Instagram, message máa wá bí èèyàn 15, so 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 is following you, so so is following you, so so is following you. Bí ṣe é máa ń rí ní àkókò títí ẹ̀ náà bá dé nìyẹn. Kì í ṣe pàdúrà ò gbà, kì í ṣe pàdúrà rẹ ò gbà. Àwọn orin táwa máa ń kọ́ sí àná lecture pọ̀ nbẹ, mo máa ń like orin yẹn. Ó ní máa ṣiṣẹ́ lọ, máa ṣe rò pé a kò gbàdúrà ẹ̀dùn rẹ̀. Ó ní kì í ṣe pé a ò gbàdúrà rẹ o. Ó ní kì í ṣe pé àdúrà o, àdúrà ẹ̀dùn tó, ó ní kì í ṣe pé àgbọ́ o. Are you getting it now? Ṣùgbọ́n àwọn máa ń bìrì pé ah, nígbà tí o ti ṣẹlẹ̀ kíákíá. Officer kan bẹ́ẹ̀ ń sìn báyìí, ó ti ń trouble mi láti jọ́ yìí. The police authority wọ́n transfer rẹ̀ from Ìbàdàn lọ sí Èkó. Àwọn Ìbàdàn police authority ò release ẹ̀. Èkó dẹ̀ wú lọ. Bóyá òun gan gbọ́ àlọ́ ńlá báyìí. Ó ti pè mí débi pé onídàádi ẹ̀ fún gbàgbé mi nínú àdúrà. Ó ní mi ìgbàgbé yín nínú àdúrà, ṣùgbọ́n gba eléyìí gbọ́. Tí ìrì ẹ bá sì wà ní Ìbàdàn, wọn ò ní rí ìṣe ohun tí tó bá gbadé yẹn. Ó ṣe àmì. Mo ní tí ibi bá dẹ̀ wà lẹ́kọ̀ọ́ fún ẹ, ò ní lọ àfi tí ibi yẹn bá kọjá. Ẹni ìgbà tó lọ́n jẹ́fẹ̀ẹ́ kí àdúrà rẹ gbà, ìwọ ni o mú sùúrù. Ìbùkún ní fún ọkùnrin náà tí ó fi ọkàn rẹ̀ dẹ̀, nítorí ìgbà tí ó bá yege, kí ló sọ? Yóò gbadé ìyè tí Olúwa ti tẹ̀lé fún àwọn tí ó fẹ́. Ẹsẹ̀ tó tẹ̀lé ṣe ti sùn lọ. Kí ẹnikẹ́ni tí à ń dán wò kí ó má ṣe wípé láti kíni ni a ti ń dán mi wò, nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì dán ẹnikẹ́ni wò. Ọlọ́run pé òun ọ̀jẹ́ lọ́ba pọ́nmọ́ òun lọ́pa sẹ́rìn, irọ́ ni. It's not God. Ìwé Jacob jẹ́ kó yé wa. Arákùnrin àti arábìnrin, gbọ́ mi dáadáa. Mo ní principle kan, tí n bá ń lé nǹkan mi yìí wà desperate o, torí a máa jẹ́ èèyàn bọ́wọ́. Màá gbọ́ Ọlọ́run gbọ́, ṣùgbọ́n kí n wá sọ pé do or die. Ẹlòmíì so desperate débi pé ṣébi ti pọ́ rí dáadáa, ṣébi pọ́ rí, ẹ tó bá rí ebi gidi rí, tó ní mọ̀ wípé iyán gbóná àti ọbẹ̀ ẹ̀gúsí ń bọ̀, ó wàá mu gàrí mukumu. Wọ́n wàá gbé iyán dé, wọ́n wàá rànjú kankan báyìí. Ó wà nílẹ̀, ó nílẹ̀ ṣe kíni, ó nílẹ̀ jẹ́ òkèlè kan. Ó ti ṣẹlẹ̀ ṣẹlẹ̀ omi lórí ìgbéyàwó. Desperateness pé I must get married o, I must get married o. Anybody tó wá báyìí, ó grip ẹni lọ gbaná mú. Wọ́n bá sọ ọdún 10 ní ó lò marriage, ọdún 10 endurance trek ni.
Mo máa ń wá nǹkan, ṣùgbọ́n mi ò ń wà desperate. Dáàbì ó ti tó oṣù mélòó báyìí tẹ́nìkan ti pè mí lórí issue post of HND tẹ́lá sí àkọ́ni pé àwọn ti mú orúkọ lọ pé I'm the next. Gbogbo ẹnu mo sọ, n ò fi sí prayer point because mo ti kọ́ bí a ṣe bí Ọlọ́run, mo ti kọ́. Mo bìlí pé àwọn nǹkan mi bẹ̀ tó yẹ pé oore mi ẹ̀ kàn jì báyìí, ẹ̀ sì bá lẹ́gbẹ̀ẹ́ yín. Ṣùgbọ́n ní èrò tèèyàn, Ọlọ́run ti pẹ́, Ọlọ́run ti pẹ́, ó ti pẹ́ jù, ó ti ṣe kan. Ọlọ́run tí ó mú ohun gbogbo dáradára láàkó tiẹ̀, he made all things perfect in his time. He made everything perfect in what? In his time. Àkó ẹ ti tó. Mo ní àkó ẹ ti tó. Mo ní lórúkọ Jésù, àkó ẹ ti tó. Ibi iṣẹ́ mi ń bẹ téèyàn máa wà o. Ibi iṣẹ́ yẹn yóò dàbí ti pé kò sí ìrètí àti gòkè àti dàgbà o. Ó gòkè bẹ́ẹ̀, ṣùgbọ́n ó lè má jẹ́ iṣẹ́ yẹn gangan. Ó lè ṣe nìkan ní ó rìnrìn àrèwá lè iṣẹ́ yẹn tí ó rí ọ́n bẹ̀. Èèyàn á máa ṣiṣẹ́ bomi tó pé ní ilé iṣẹ́ tó ti ṣiṣẹ́ yẹn, promotion limit ti wà. Ṣùgbọ́n ó lè ṣe bí iṣẹ́ rẹ̀ nìkan ó ti pàdé ẹ. Prison náà ti pàdé Joseph. Ẹ mọ̀ pé ní àbá kò ní Potiphar tó lọ sí prison, ẹ jọ sí promotion ni, demotion ni, ó padà sẹ́yìn ni. Are you getting it now? But ibẹ̀ yẹn ni ó ti ní ìbápàdé àwọn èèyàn tí à ń pè ní destiny helper. That's why mi ò ń struggle wọn bá ṣe posting wa ṣé dandan ibìkan nìkan rù mí lọ. Mo lè gbìyànjú pé torí ipò jìnnà bọ́, mo mọ̀ yìí pé Bíbélì ní pé irun orí wa kan bọ́ọ̀lẹ̀ kó wọn mọ̀mọ́ sí. Pé kò lè bọ́ọ̀lẹ̀ kó o ṣe kíni kó o mọ̀mọ́ sí. Ẹ̀yin tí ẹ ti ń sáàfù sí báyẹn, ṣebí o lè sáàfù kọ̀rọ̀ yàrá ẹ báyìí, o lè ṣèjọba láyé tí a kò sí wẹ̀ dó òun kú mi tó ń ṣiṣẹ́ ní foreign affairs sọ pé ibo ni mo fẹ́, mo ní dáàdì ibi Ọlọ́run bá gbé mi lọ ni. Yes, àfi wọ̀ lẹ́nugun nígbà tó dẹ́nugun, àwọn ẹ̀ tó ń lọ́ọ̀bì kan lè stay ní Enugu metropolis gangan, àfi wọ̀ lóko bì kan. Gbogbo àwọn tí wọ́n lọ́ọ̀bì láti ṣiṣẹ́ ní Enugu gangan, ẹlòmíì wọn ó scott for more than 6 months tí ò dẹ̀ gba salary, torí ibi tí wọ́n post wọn sí, wọ́n ní tí àwọn eléyìí bá tó lọ lẹ́tọ̀ọ́ wọlé. Wọ́n sọ fún wọn ìṣẹ̀pá àní gbà yín o, ṣùgbọ́n tí àwọn tó wà lọ́wọ́ wa bá lọ lẹ́yìn ó tó wọlé. Ẹlòmíì wọn ó tọrọ bíi ṣẹṣẹ èlò sí náà fún àgbà yẹn 1,250. The same person tá a jọ gbé olóṣèlú message sí Mr. Taylor tó pè rẹ̀ ní brand apa yẹn, coming year ló máa pé sọ́dí 30 years coming year. Ẹ bá rí jẹ̀yìn Gen Z generation, àwọn ò tí ẹ fẹ́ dóde nìkan, àwọn ò tí ẹ gbàgbọ́ náà ní process. They don't believe God has a agenda. Bẹ́ẹ̀ ló mi bá ti ń fò báyìí from Poland to Canada, from Canada to Germany, from Germany to Yugoslavia, sáà máa move káàkiri. In those days, èèyàn déédéé lọ ìlú èbó, ẹ kọ́kọ́ béèrè lọ́wọ́ Ọlọ́run, Olúwa sóríire mi bẹ́ẹ̀. But nísìnyí, everybody ifo gan fẹ́ máa já dání. Ẹlòmíín sì fi oríire ẹ̀ lẹ́ Nàìjíríà, ó sì sá lọ ìlú èbó, ó sì ń jìyà lọ́hùn. Ilé òṣìṣẹ́ sá padà toró ta property ò tó lọ, ó ta lé iṣẹ́. Bọ̀bọ̀ kan ṣe comedy kan, ìjọba bìnú, ó ṣe comedy, ó ní pé ah, Òun ti ń sá padà bọ́ lu èbó o, torí owó ilé tán béèrè London, ó ra lẹ̀ Lẹ́kì, ó ra lẹ̀ Lẹ́kì. Kì í ṣe pé mo discourage ẹni tó bá fẹ́, ṣùgbọ́n tí mo sọ ni pé jẹ́ kí Ọlọ́run kó tó ẹ. Tó bá wá wà tó o ti rí físà gbà, kì í ṣe pé ò ní lọ o, ó kù díẹ̀ ni o. Tó bá wà nínú àjẹ́ndà Ọlọ́run tó ti yẹ bẹ́ẹ̀ yẹn mọ́ àtòrí pé ah, dandan dandan físà àfilá. Wọ́n gbà ọ ní 1.5 million bí wọ́n gbà ọ ní 200,000 bẹ́ẹ̀ yẹn. Ẹnìkan tiẹ̀ sọ nínú comment wa, bóyá mi dáàdi fífi àrí comment yẹn, ọlẹ́nìkan tiẹ̀ gba físà tó ní bò pèrè sí fọ́dún 2. Hallelujah o. Mo fẹ́ sọ fún ọ wípé ìfẹ́ ni Ọlọ́run. Tó o bá wá tí rí dáhùn, kò gbàgbé rẹ o. Sọ fẹ́ nìkan bọ́lọ̀ ò gbàgbé ẹ o. Kò gbàgbé ìrà tó ń rìn o. Kò gbàgbé ẹyẹ tí ń fò o. Ó ń wá oúnjẹ fún wọn o. Kò gbàgbé rẹ o. Hallelujah o. Èmi ò ní torí pé dandan dandan gbọ́ ṣe físà kí wọ́n sọ fún ẹ pé lọ gbàwẹ̀ ọjọ́ 7, àwọn kan ló wà nídìí ẹ̀. I will never do that. I will never. At the right time, ní ìgbà tí ó yí ọ, nǹkan yẹn ti bọ́ sí. Mo sọ pé lórúkọ Jésù, ní ìgbà tí ó yí ọ, nǹkan yẹn ti bọ́ sí. Ògo ni forúkọ Olúwa.